Please, we would want, if you're not talking, please, can you please kindly unmute so that we can have, all right. Okay, so Ali, can you please mute yourself?
Eh? Mo fẹ́ mute ẹ náà ni mo mà dáràn báyìí.
Okay, Gbolabo too had entered.
Fẹ́ mute.
So it's actually getting better.
Bàbá ti dàgbà.
Ẹ serious.
Bàbá ti dàgbà.
Ẹ serious o, ẹ gbádùn. Mi tẹ̀ rí mi tẹ̀ rí kíní mi gan mo bá pàtó tó sá lọ.
Okay, hello, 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 Ali, Ali, hello. Once it's
Ẹ mo ń gbọ́ ẹ.
10 10, we start straight off. It's being recorded. We are now on YouTube. So anybody who is not here, well, our job is to declare the results and we continue by 10 10, 10 10, we start.
Okay. Exactly, that's why I said I think Gbolabo is here too. Gbolabo is here.
10 10, 10 10. So 10 10 we start.
Gbolabo is here now.
All right, thank you so much.
Okay. I think we're having people online now.
We don't want to talk much. We don't want to take much of your time. We want to give you quality deliverance. And when you make sure that you WhatsApp that number, or you call him, or you still want to locate him in Ghana, it's in Accra. You can always call him and go to him for any kind of help that you want. 86.
Pastor Jide,
Gbolabo Alpha.
Good to see you. A long time.
Same here, man. It's been a while, though.
Yes, so
Thank God for election, oh. Election has brought wherever it is,
Abi, how is the how is the ministry?
Ministry is fine. How's your wife? Kenny Abi?
Yeah, yes, Kenny. Yeah, she's good. She's good.
And how's the brother Adi?
Yeah, Ade is in United States now.
Yeah, I know.
Oh, okay.
Okay, it's 10:10. Good evening, everybody. As you know, the purpose of our gathering tonight is not supposed to be a long one. We had an election that was very successful, and by God's power, we've been able to midwife a new executive for our sets. And we know that this
Okay, shall we start?
Yes, I've started already. I've started already.
Okay, go ahead.
Can you hear me? Am I
Yes, I can. Sir, yes, I can. Go ahead.
All right. So, like, okay, so like I said, the reason for our gathering is not far-fetched.
Yes, we can hear you.
It's to give the report of our recently concluded election, where we elected a new set of executive for the Ibadan Boys High School Old Boys 1994 sets. So let me just go straight to our report. Distinguished members of the Ibadan Boys High School Old Boys Association 1994 sets, and members of the outgoing executive. On behalf of my other most distinguished electoral committee members, I'm expressing our profound gratitude and honor accorded us to midwife the election that gave birth to the incoming executive of the 94 sets. And I have the honor and the privilege of presenting our report to this honorable house this evening. Now, the electoral committee was duly constituted by the outgoing executive led by Mr. Taufik Olatunji. Now, the members of the committee are myself, Babajide Olukorede, who served, or who served because it's going to be a past tense in the next few minutes, as the chairman, Ali Adegbenro, who served as the head of the operations and the finance, and Olusoji Ajao, who served as the secretary. Now, the election was conducted virtually using an electronic voting system via Google Form, in line with current realities and in the interest of transparency and inclusiveness. Of course, we had to adopt this style because not everyone is around. We have some of our contestants in the diaspora, and we decided that we should give everybody an opportunity to contest and also to vote. Now, out of a total of 121 members on our WhatsApp platform, 32 members participated in the election, representing 27% voter turnout. We considered this encouraging because of the short notice that we had. And for this reason, a minimum of 10 votes had earlier been stipulated as the quorum for a valid return. And I'm pleased to report that none of the candidates received a rejection vote. That means all the votes that were casted were in support of the various candidates that contested. Now, this means that all the candidates were unanimously accepted and emerged by consensus. In terms of eligibility, the committee set up four clear criteria, all of which were fully complied with. First, each candidate was duly nominated, with nominations validated through the payment of annual dues set at 12,000 per year. That means 1,000 every month. Now, we even had some candidates paying for 2 years, that is for this year 2024 and next year, sorry, for this year 2025 and for next year 2026. Now, from this process, the committee generated a total of 132,000. That was what the committee was able to generate from the dues that were paid. Some paying for 2 years and others paying for 1 year. Second, candidates submitted video manifestos on our official WhatsApp group to share their vision and plans. Third, all candidates were mandated to appear for the manifesto night. And finally, each candidate completed and submitted a formal nomination accepted form. All these requirements were strictly observed. The election lasted for 24 hours, from the midnight of 17th December to the midnight of 18th December 2025, after which collation was immediately carried out. Now, the 24 hours was because of the different time zones that we have some of our candidates and members operating in. Now, these are the names and positions of the newly elected EXCOs. The chairman, that's in the person of Mr. Olumide Adeyeri, who is here this evening. The vice chairman, that's in the person of Mr. Bad Odetokun Bolabo. Now, we also have the general secretary in the person of Mr. Atta Abdurrashid. We also have for the welfare and social secretary, that's in the person of Mr. Shonekon Adeyemi. We have for the office of the treasurer, that's in the person of Mr. Mukaila Adeboale, or is he Alaji? Because he's also here online. Okay. Mukaila, is he Alaji or Mr.? You are smiling. All right. For the office of the public relation officer, we have Mr. Ujo Martins. And for that of the financial secretary, we have Mr. Badijo Abidin. Praise God. Oh, sorry. I said praise God. Sorry. I thought I was in church. Sorry. Apologies. Now, the assignment was demanding, but we're very proud of the integrity of the process and the outcome achieved. We also want to seize this opportunity to congratulate Mr. Taufik Olatunji and other members of his EXCO. Now, of course, we have the person of Tokunbo Wole, Wale Amushon, Olumide Adeyeri, that's our incoming chairman, and others whose name we didn't mention for having worked tirelessly during their tenure. A lot has been done, a lot was achieved.
We celebrated, was it our 25th anniversary, and it was successful. So a lot has been done, so kudos to them. But we're very confident that the next election cycle will even be more competitive as interest and participation within the association will grow. Distinguished gentlemen, having delivered on a mandate, the onus now lies on the outgoing executive led by Taufik Olatunji to organize a proper handing over to the incoming executive led by Mr. Olumide Adeyeri. I hereby formally also introduce a new executive as led by Mr. Olumide Adeyeri, who would have to liaise with the outgoing chairman, that's in the person of Mr. Taufik Olatunji, on the modalities of the handing over. And the good thing is that both of them live in Ibadan, so distance is not going to be an issue. As earlier agreed, once the new executive comes into office, the revenue generated from the payment of the dues by every contestant will be remitted to the appropriate accounts. I want to say a very big thank you to you all for your attention, cooperation, and commitment to the progress of our association. And it's on this note that I bring to close the tenure of this electoral team. God bless you. God bless our sets. And thank you. And God bless you. So I want to rest my case. I don't know whether I wish the outgoing chairman was there, we would have been able to respond. But since he's not here, I think we'll give the new coming chairman an opportunity to say one or two things, and so that we can bring this session to an end. Olumide, over to you.
Thank you so much, Jide. I appreciate the effort your team has put into this election and pushing us to a new regime or a new dispensation for our set to thrive and show our work. For every contestant, I say thank you. God bless you for making yourself available to serve. And for those that have voted for us, those that nominated and voted for us, we say a big thank you. I say thank you on behalf of my new executive members, and we promise not to disappoint you. We'll look into every gray area that we have raised before and try to make it workable for us going forward. I will discuss with our former chairman, Taufik, for the proper handing over so we can start in earnest. I won't want to say much now than to say thank you, everybody. Thank you for the opportunity to serve.
All right. So on this very beautiful note, let me say thank you once again to the member of this electoral team, Sir G. Ali. Okay, Ali had even disappeared. Probably he's having issues with his network. For a very good job. Thank you. And also, it's also a very good opportunity to see some people I've not seen in years. Liz, I'm seeing Bolabo. Of course, I see Mukaila regularly and occasionally we talk. Okay, I don't know who this KB is, because the only KB I know is Kayode Balogun.
Kayode Balogun. Kayode Balogun. That should be Kayode Balogun. Maybe we can allow some of them to say something. It should be Kayode Balogun. Ogbe.
Ogbe, is that KB?
Oh.
That's my thought anyway. Kayode Balogun.
Sorry, the KB, can you please identify yourself? Okay, the KB is muted. Okay. Adewumi, who is this Wumi?
Yes.
So why is it not Wumi?
Maybe it's at work.
Okay. Mukaila, let's hear from you.
Okay. Thank you for your job well done. It is good that we put this Behind us, that we are able to finally, finally get our acts together. So we thank the electoral committee for this wonderful job. I was impressed with the Google form and the way it is being handled. Thank you so much.
All right, okay. We may have finally unmuted.
Yeah.
Okay.
Ali, thank you.
Sorry.
Jide, thank you. And Soji as well.
Okay.
Thank you so much.
We thank At least
For all of us who deem it fit to get the form and contest. Thank you, everybody.
Thank you.
So let this be a new beginning and
Yes, it is.
unite ourselves and make sure everybody get along. So it is wonderful to be with you guys.
All right.
So I have something to say about the handing over.
Same here.
Maybe when we get to the expo, then we'll be discussing that.
No, you people should discuss it amongst yourself.
Yes. So you guys, although, well, we know what to do when we need you again, the electoral committee, I mean, on another role probably, we'll be discussing then.
No wahala.
We'll see. But this was good.
We did.
This is very good. Thank you.
No, we're very good.
Ẹ túmọ̀ sí pé tó bá di àtiṣu fùrọ̀ á là.
Bẹ́ẹ̀ ni o, òwe máa tà.
Olówe, Olówe, how are you?
Mo fine o.
Umi, thank you. Wale, how are you?
Mo gbìyànjú.
Wumi?
Abi o, thanks everybody.
Well done.
We really appreciate for your time and everything. Kò easy.
Congratulations o.
It's not easy o.
Bẹ́ẹ̀ni.
Kẹ kágbàlagbà máa sùn dà yìí nítorí election school. Kò easy.
Ṣàkóso àwọn electoral àti ẹ̀ mo ah wọ́n try mi expect pé a máa ṣe irú kan tó ṣe jẹ́.
Wàhálà bí ọdún 3, ó dẹ̀ Ọlọ́run dẹ̀ bá wa ṣe fíìmù.
Ọpẹ́ ní fọlọ́.
Tòótọ́ ó yẹ kí àwọn exco ó yẹ kọ́ ó yẹ wẹ́ Mukaila náà wà lára wọn, Mukaila, Ali, Falade.
Bá give up náà
Ah, àwọn mẹ́ta yẹn ló jẹ́ kí election yìí possible o.
Yes. Ọládé. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Àwọn ni o.
Gbogbo wa ni, everybody ló play role, but a ní give up.
Everybody ló play role o. Tẹ́ ẹ̀ bá dá wa lóhùn, ṣé a fẹ́ ṣe nǹkan kan ni? There's nothing we can do now.
Tá a bá ti give up,
Ìmọ̀ everybody ló put effort to just thank God.
Ọ̀gá.
Torí season 3 la wà yìí.
Ọ̀gá.
Peter Obi ṣe
Bẹ́ẹ̀ni o.
Three three á dẹ̀ wá conclude ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Nǹkan tí Taofeek sọ nìyẹn pé ká máa wo season 3, ká máa wo ibi tó máa parí sí. Ó dẹ̀ wá end well.
We thank God.
A dúpẹ́ fọlọ́run.
Okay o.
Thank God. So iṣẹ́ wa kù sọ́wọ́ gbogbo wa báyìí.
KB, we are still not seeing your face o.
I think
Ta ni KB náà?
I think Taofik ló ọwọ́ Taofik lè tó kù wá ń sìn, so to do the àtẹ̀yìntàn elect.
No.
Yeah.
Electoral committee náà ló máa set out to do a transition now.
Okay. No wahala now.
No.
Ṣé yóò follow ẹ follow Jẹ̀gá, ẹ follow kínní ni?
Wumi,
Ẹ má sọ wá di jẹ̀gá.
Wumi,
Ìgbà yẹn máa ju ṣíà fún mi sìn.
Wumi, ṣé ò ń gbọ́ mi?
Ó ń gbọ́.
Mo ń gbọ́.
Taofik, the outgoing chairman, and the incoming chairman, Olumide Adeyeri, both of them live in Ibadan. We've conducted the election. We've given them the reports. Now, it's the outgoing executive that would now said, "Okay, this is when we want to do the inauguration." When we're called, it wasn't part of our terms of reference that we should determine the date. We're given a window that the election must hold, and we performed, we delivered. So right now, Taufik and Olumide
Olumide náà, Olumide
should do the meeting.
The former secretary now.
And that was why I said that if Taufik was there, it would have been very good so that at least he will know. But the good thing is that Olumide is there. And I also know that Mukala can always get in touch with Taufik. Let's wrap it up and let's know that we have, and like Olumide said, you guys should hit the ground and run. And let's have a direction for this new executive.
Voila.
Mr. Gbọ́lábọ̀, ẹ ṣe wá dákẹ́ báyẹn sọ̀rọ̀ ni.
Ah,
Vice chairman.
Vice chairman.
Ah, a ní ká máa gbọ́ ọ̀rọ̀ látẹnu pásítọ̀ wa ni, àbí Pásítọ̀ Jídé.
Òye làgbà wò, òye làgbà wò.
Okay o.
Well, we want to let's thank the Afrocentric Soji. Soji did a very good job, and the way he handled the whole process, and at least people will see that we are serious. It's not a joke. And also for us to accept the nomination, it's a call to service. Not just that, okay, you're chairman, you're vice chairman, we have to inject life into this 94 class. It's been so, Tafik and Co, they tried, they did what they could do, but now with the trust that you guys have reposed in us, and we have accepted the nomination. So just like Pastor Jide said, we the ground running. So we chart a new course, we map out a strategy on how to make the association more lively, involve more people. But whether you're in diaspora or you're in Nigeria, we are all the same. Nobody's a failure in life. Whether you are Pastor Jide or you are Engineer Falade or Engineer Wale Wumi Aderom, or you are Olowe in the UK, no one is a failure. So I believe we cannot all be, we can be equal in life, and we're not going to discriminate or say nobody should. I think our task, of course, in the course of the meeting, the Olumide is here, is the first step is to bring everybody on board, to come together and then appreciate each and everyone, show love, that brotherhood, that collaborative thing, we should be able to do it. And within 2 years is not a long time. So I don't think we should, there's no time to waste. And it's God on our side. I think we do the right thing. So Thank you to Pastor Jide, to Ali Adegbenro.
Amen.
Shigon, God bless you guys.
Ẹ ṣé o, à ń dúpẹ́ ara ẹni o. Ṣé mo sọ dáadáa, olówó?
Go try, go try.
Bẹ́ẹ̀ni, àìdúpẹ́ ara ẹni.
Ẹ ṣé gan. All right o.
Ó máa rí yín bá o.
Olóòwe náà ní nǹkan tó fẹ́ sọ.
Olówó fowó káàdì ẹ̀ náà, òwe London, ṣé òwe wà London ni?
Ọmọ kan ṣẹlẹ̀.
Òwe tí wà London.
Táwa ló lóhùn.
Ṣé òwe wà London ni?
Òwe wà bí mo ṣe ń sọ làwọn ọmọ mi ń bínú pé kí ni dáadáa kí lẹ̀ sọ lẹ́nu yìí. Tó yẹ mo ṣe kó mẹ́rin báyìí.
Olówó of Africa, ọ̀ya fi tiẹ̀ náà sí, fi tiẹ̀ náà sí.
Mo kó náà báyìí.
Let it be on record.
So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Let it be on record.
Ẹ máa gbọ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé nǹkan tá à ń ti ń rò látijọ́ ẹ̀, Ọlọ́run jẹ́ kó ṣe wẹ́rẹ́.
Yes.
Wọ́n ní àyà bẹ́ sílẹ̀, ó bẹ́ síṣẹ́ ni. So ẹ̀yin tẹ́ ẹ jẹ́ the new EXCO, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá yín ṣe. And gbogbo àwọn ọ̀dẹ̀ wọ́n ní ẹnìkan ìjáwádé.
Bẹ́ẹ̀ni.
Then ọ̀dọ̀ ọmọ kan wà ní tó lọ sí Tásúẹ̀dì o, Olúbùnmi Àwàdé ló ń jẹ́ Àwàdé ní sọ́ọ̀nì mọ́ ẹ̀, but kàkà fi yẹn sílẹ̀. Yorùbá ní ẹnìkan ìjáwádé. So everybody náà la máa ní láti a máa fọwọ́sowọ́pọ̀ láti ṣe. So èmi máa try láti bá Martins ṣiṣẹ́ pọ̀ so that a máa dún form group diaspora. So Wùmí, ìwọ náà get bẹ́ẹ̀. So torí mo bá Débọ̀ náà sọ̀rọ̀, so màá bá Túndé Àgbákò, Títí Ìjẹ̀bú, Bọ́lájí and co. At least tá a máa ní group tí wọ́n ń bì náà, and omi obìnrin, I mean, ó máa relate ẹ̀ to the EXCO. So Martins máa relate ẹ̀, but màá ṣáà try láti work well so that a máa carry ara wa pọ̀. So lágbára Ọlọ́run, Ọlọ́run á bá yanjú ẹ̀. And Pastor Jide, thanks so much. Mo really appreciate it gan, and everybody. Lágbára Ọlọ́run, ayé ò ní mú wa o. Torí wọ́n ní tí ó bá ní ọwọ́ ayé nú, tí ó bá lọ́wọ́ ayé nú, pàkúté ò lè mú ẹran ní ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, kò possible.
Àmín o.
Ó lọ́wọ́ èèyàn nú nìyẹn.
Iṣẹ́ ayé nìyẹn tẹ́ bá mẹ́sẹ̀
Ayé ó possible, kò sí nǹkan tí ó possible, ọ̀gbẹ́ni.
Iṣẹ́ ayé
Tó bá dẹ pàkúté fún, tó bá dẹ pàkúté fún, tó bá
Àlọ́ ó ti ó ti lọ́wọ́ èèyàn nú nìyẹn. Ó ti lọ́wọ́ èèyàn
Ẹ̀yin
dẹ fún
nú.
lẹ kòwé o, ẹ̀yin lẹ kòwé, ẹ̀dẹ̀ tún gbòwe sí, ẹ má complain o.
ẹtu, pàkúté bá bọ́ síbẹ̀, tó bá dẹ fún ẹtu, pàkúté ẹtu wà, pàkúté erin wà, á mú orí àmẹsẹ̀ á mú gbogbo mọ́ra wọn.
Yorùbá ló yẹ kó lọ rí ìdìbò.
Kò lè mú ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin pọ̀. Àti ó ti lọ́wọ́ èèyàn nú nìyẹn.
Á mú
Èèyàn ló Lẹ́nu kó mú ẹ̀kọ́ àbí kó mú méjì, kò lè mẹ́sẹ̀ mẹ́rin pọ̀ lẹ́ẹ̀kan náà.
á mú.
Ó ti lọ́wọ́ èèyàn nìyẹn.
Ẹ má máa sọkọ tẹ ẹ má máa sọkọ tẹ mọ̀, ó máa mú.
Èèyàn ló pàkẹ́ pọ̀ tó yẹn. No, táàmù láàmú táàmù àmọ́ o.
Okay o, okay o. Wùmí àti Wùmí àti Wálé Amúkùsàn, ẹ má rí, ẹ lè ṣe after wa parí, ẹ lè bẹ̀rẹ̀ debate yín whether ó mú ẹsẹ̀ mẹ́rin àbí mẹ́sẹ̀
Thanks so much.
National Geographic lọ́wọ́ National Geography wà níbẹ̀.
méjì. But another thing, sha, let me just comment on what Wale said right now. There's actually a need for us to galvanize our members in the diaspora.
Definitely.
Now, particularly those of you in the UK, I think you are sizable enough to form.
Èmi ni àṣ.
Yeah. Àti tí n bá ní kí n kà á, mo sì rí bí five or six. Yeah.
Ẹ ti pọ̀ nù.
Wùmí, I mean, kí ni Wùmí lélẹ̀, Martins, Adébọ̀, Ṣeun Olúfádé, Ìjẹ̀bú, Títí, Túndé.
Ẹ ti keep going.
So, Bọ́lájí Àmọ̀lé, òun kan tẹ̀síwá, ó sì wá síbi bẹ́ẹ̀ dèmí.
Ooo, ó ti pẹ́ tí mo ti ní Bọ́lájí gbẹ̀yìn o.
Ó ti lọ láti bí ó ti fẹ́ pé bí 15 or 16 years níbí. Ó ti dọmọ, ó ti dọmọ bíi. Ó ti dọmọ bíi tiẹ̀.
Amusan.
Yeah.
Martins, US ní Martins wà o, not UK.
Ẹ mo mọ̀, lẹ́kùn sí àdúrà.
US ló wà.
A máa irú Wùmí náà náà, at least a ṣáà máa contact. A kàn máa work.
Ok, ṣé UK ni Wùmí wà ní? Mi mọ̀ pé UK ni Wùmí wà.
Yeah,
A kàn máa work with time zone.
Inú moon làwa wà. Inú moon làwa wà, end of the world làwa.
Máa work with time zone.
Mi ti wà Saturday bí mo ṣe wà yìí.
Níbo ni Wùmí wà?
Australia.
Australia.
Australia ló wà ní.
Australia ló wà, tó ti end of the world ló wà yẹn. Australia.
Oh, ah.
Ti wà Saturday already.
Ta ló wà lọ́sítrélíà nu wọn?
So good morning lẹ́yìn ká kí ẹ ń sùn báyìí.
Australia ni Wùmí wà.
Good morning.
Ah.
Yeah.
Mo ti wà Saturday morning already bí mo ṣe wà yìí.
Ẹ̀ẹ́, wow. Táwa ṣì wà ní 9:30.
Làwa wà.
To 10 làwa wà báyìí. To 10 làwa ṣì wà báyìí.
Follow.
So, well, just like Amusan said,
Yeah.
Àwọn wo ló wà ní Dubai?
Kíní ló wà ní Dubai? Kí lórúkọ bọ̀bọ́ yìí?
Bàbá wà ní Dubai. Bàbá.
Túndé.
Bàbá, okay.
Babátúndé.
Babátúndé.
Yeah, Babatunde, yeah, I know. I saw him one time. Ó ti pẹ́ ní Dubai. Mo rí ní 2014 ní Dubai.
Ó ti pẹ́ gan-an.
Ó ti pẹ́ ní Dubai. So, like Jubril wà ní US. Some other guys náà wà ní US.
Kíní náà wà bẹ́ẹ̀.
Pé
Kíní ọ̀pọ̀ US, kíní wà bẹ́ẹ̀. Kíní kan tó Dáúdà, Ṣeun Dáúdà.
Ṣeun Dáúdà.
Ṣeun Dáúdà. Yeah, Ṣeun Dáúdà, that is true.
Pẹ̀lú.
Ṣeun Dáúdà wà ní US.
Then Yomi Aláwọ̀dé náà, ọdún kò bá wa parí o, DSC ló ń ti lọ ná. But a sì lè bá wọlé Yomi Aláwọ̀dé.
Yes, Yomi Aláwọ̀dé náà wà ní US.
Ló wà ní US, yeah. Tí bá fà á náà lè wà, ó wà náà lè wà interested. Tí bá sọ fún
Okay, Jídé is back.
Okay, so God will help us.
Ah, sorry.
I think the first step is to
Ìjọ ta ló gbúrú Àjàsá? Sunday Àjàsá, ta ló gbúrú ẹ?
Mi ò mọ ibi tó wà o. Orí cousin mo ti béèrè béèrè béèrè. Ó ní kò kí communicate pẹ̀lú àwọn náà. Bọ́dà pé US ló wà.
Níbo ló wà? Ṣé fún wa Nàìjíríà?
Bọ́dà pé US ló wà.
Bí ẹ̀ ó ti kúrò tipẹ́ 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 láti bí 90 ló ti kúrò.
Bọ́dà pé 90 yẹn ló ti lọ.
Olúmídé, níbo ló wà? Níbo ló wà, Olúmídé?
US ló wà.
Oh, okay.
Ìkébè, bọ́ọ̀bù báyìí, junior wa Ìkébè. Mo máa rí Ìkébè, staff wa ní Ìkébè, ó sọ pé US ló wà.
Ẹ̀gbọ́n ẹ̀ ni mo mọ̀ tó wà ní UK. And Káyọ̀dé gan mọ̀ ẹ̀gbọ́n ẹ̀. I think they are.
Then Jimmy náà, Jimmy náà, tá bá lè pe Jimmy náà mi tẹ̀ contact ẹ̀.
Jimmy wà ní US.
Jimmy Òdùtọ́lá yẹn.
Jimmy wà ní US. Ó máa ṣe bẹ́rẹ̀ ẹ̀kọ́ta US 1 February.
Jimmy
Ó wà ní US.
Okay, I can Ó dàgbà ṣe chat nígbà kan for some time, but I've lost touch with him. But it's someone I can.
Ó lọ hospital Ìbàdàn náà. Ó lọ hospital Ìbàdàn. Jìmí lọ hospital Ìbàdàn.
Ṣé kò tí kúrò
Ẹ ó sì rán hospital yẹn náà. Ó sì rán ẹ̀.
Ẹ̀mí ìmọ̀ náà.
Ṣé ó ṣì rán ni?
Ó sì rán ẹ̀.
Ah,
Ó wà lórí ìta.
Oríta.
Yeah, I know.
Oríta náà ló wà ẹ̀, oríta ló wà.
I've been to the place like once to see him sometime in the past.
Ẹ̀ ní ọ̀lọ́ rẹ̀ once.
Then Patrick náà, yeah, Patrick náà wà bí àtẹ̀jọ́ sọ̀rọ̀ bí of recent, bí 3 weeks ago.
Yeah, Patrick wálé ńgbà kan náà.
Patrick.
Ó wálé ńgbà wedding ẹ̀.
Ẹ̀ wáyé náà wá ṣe Nǹkan kan.
Mo rí lábà náà, mo lọ bá lábà.
Ẹ̀ ẹ̀ wá ṣe function.
Mo wà mo attend náà, mo gbé Sọjí ẹ mo gbé bọ̀bọ̀ ìlọgbọ̀n Rasheed Kọ́lé.
Okay, I think that one is in Port Harcourt with Sudan.
Àjọ lọ bá lọ bá ṣe kinní ẹ̀ làbá ọ̀nà ìpa bá la sùn jọ yẹn náà pa oṣù.
That's nice.
So what I'm trying to say ni pé
Ẹ pọ̀ UK yẹn díẹ̀ náà. Káyọ̀dé Balógun is in the UK as well.
anybody tá a bá come across, ẹ jẹ́ ká máa convince wọn.
Yes, yeah, ló wà ní UK. Ó gbé. Then
Then Kinní náà wà ní UK náà. What's his name? Denku. That one even comes home regularly.
Yeah, tó ṣe very àbàbí very enjoy kí lorúkọ ẹ̀ náà? Ṣẹyẹ.
Exactly.
Ṣẹyẹ.
Exactly. Grandmother.
Yeah, mother, yeah. Ṣẹyẹ náà wà, yeah.
Because mo òun àti Káyọ̀dé wà, òun àti Káyọ̀dé ṣì
Ṣẹyẹ. Tẹlifóònù
Ní Dẹ̀nkù ṣe bí US náà ló wà rí.
close. No, UK.
Pé Dẹ̀nkù wà òkè.
He comes home regularly. I think he comes home regularly because he does a lot of things in Nigeria.
Ẹ tí n bá ti get Débọ̀ tí wàá ṣe sọ̀rọ̀ níjẹta, Débọ̀ máa contact, ó máa ní contact gbogbo àwọn yẹn.
Okay.
Ẹ Ìjẹ̀bú la kàn máa ń jam àbí àṣà máa ń jam káàkiri káàkiri.
Kíní wà lórí Wálé tó bá wo orí kíní group yìí, Káyọ̀dé wà ń bẹ̀.
Ẹ ẹ wà bẹ́ẹ̀.
If you get If you get if
Àti mo ti
Ó wà lórí group yẹn bó ti sọ̀rọ̀.
you get Káyọ̀dé,
Mìdé Mìdé ńkọ́?
Ó dà pé náà ló join lẹ́ẹ̀kan tí ó sọ̀rọ̀.
Mìdé ńkọ́?
Mìdé náà wà
Mide is in the US.
Tí Mìdé wà.
Ẹ̀hẹ́. So
Bí UK ló wà ní Yorùbá London ló wà.
No,
èmi máa
He's in the US.
Mide wà ní US.
Ẹ máa bá Martins
Mide is in the US.
Mide wà ní US.
If you get,
Màá ní kí Martins coordinate US.
I think Káyọ̀dé still is.
Màá ní, yeah, kí Martins coordinate US.
Káyọ̀dé is still in. Ṣebí US nígbà yìí wà. What's his name? Martins.
Martins, yes.
Martins, US.
Yes, Martins wà.
Èmi á mú bí èmi á ṣe ti bí, so a máa wá link ẹ̀ pọ̀.
But the thing about US is, US is a very big place, so the distance can be very discouraging.
It's a very big country. Yes.
Yeah, yes.
But Leke too is in the US.
It's very
Eh.
Yes, we've added Leke to the group already, have we?
Yeah. I'll galvanize at least I know two people that I know that we're still very close. We're still as in we still have the relationship. That's Leke and Kayode. So if there's anything that we need so that we can galvanize everybody together.
Bí má ṣe ti dọ̀la, màá pe Ṣeun lọ́la lọ́la. Ṣeun Dáúdà. I will call tomorrow.
Jídé, mo ní ìdí Lékè o. Lékè Adékìtàn.
Okay. Màá send in details ẹ̀.
So then Ṣeun Olúfadé náà.
Ok, Lékè ò sí lórí platform ni.
Màá bá ẹ̀ náà sọ̀rọ̀.
We have added
Ó wà bẹ́ẹ̀.
Adékìntàn, Adékìntàn àbí?
They just added me.
Okay.
Àwọn sọ fún òní Details Leke náà.
Adékìntàn.
Ṣé àdìrí ló ní ibẹ̀?
Wùmí ló ní ìdẹ.
Wùmí ló.
Wùmí yẹ kó ní details Lékè náà.
Ta ló sọ fún òní ibẹ̀?
Wùmí,
Wùmí yẹ kó ní details Lékè Adékìntàn náà.
Ní Lékè Adé.
Okay, I'll send it to you. Ṣé mo ní nọ́mbà Wùmí gan ṣá?
Ó máa rí lórí call yìí.
Adékìntàn lórí platform náà.
Long thing. Olumide, please send Wumi's number to me so I can send him Leke's details.
Okay.
So
I'm sending it right now.
All right then.
We thank God for the success.
Thank God for the success.
Olúwa ṣeun.
For the follow.
So when is the tenure starting?
So, Mr. Chairman, sir. So that was why the tenure should start. I'll call Taufik.
That is after the handing over anyway.
Yes, I'll call Taufik very early tomorrow. I'll call him that, okay, we've done it, so he should do the needful. But Olumide, you too, you need to reach out to him, sha, so that we can.
Definitely.
But first thing first, sha, at least you people should be able to reach out to the national executive now, so that they can name off.
Ẹ̀kan bá Tòkunbọ̀ link wọn. Tòkunbọ̀ lè link wọn.
So that we can. And so much is expected of you guys, oh. So let's see what will happen.
Definitely.
Gabriel Ayẹni.
Ayẹni Gabriel.
Ìyẹn wà fẹ́.
So Olúmídé, Ibo ni inauguration?
Ṣé pẹ̀lú wa?
Ayẹni ò sí. Ah.
Ah, jẹ́ ká jẹ́ kí Taofik decide yẹn o.
For that inauguration, But Olumide,
Eh?
for that inauguration, I think for those of you around, I think it's something you people should do physically.
Ẹ
In Ibadan, yeah.
Oyeshina Hall.
Yes, you should do it physically so that I don't know how it's done.
Oyeshina Hall. Mo suggest.
No. I stand to be corrected, oh, but so that at least if there's a need from the national executive, at least so that you can start. But I think for those of you around, it should be something done physically. Then you can now have this kind of Zoom thing for those in diaspora to join in. And if enough notice is given, it's not far. It's not, one can be in Ibadan and to be part of the whole thing.
We'll definitely give enough notice.
Yeah. But it's just that, but let's reach out to the national executive that we've done the needful, we're good, so that they can strike out the 94 sets from that their blacklist. Man, on this note, I want to take my leave. It's been nice talking to you guys.
All right. So Jide, thank you.
Baba Oluwe.
You've been my favorite.
All right. Okay.
Láti 1990, 1991 at one class, you've been my favorite. You and Ajasa. Ah, when I see you people, I'm just happy.
Thank you, thank you.
Thanks so much.
Kudos to Ali and what's his name, Soji. I had to go and look for Soji on Facebook that because I couldn't picture his face.
Ah,
But he did
Okay, mo sọ Jí.
Sọjí Àjàó.
Daddy ẹ̀ kọ́ mi ní primary three. Daddy ẹ̀ kọ́ mi ní primary three.
Ṣé science ni Soji wà?
No. Kò sí science o.
No, kò jẹ́ science. Ṣé Sọjí ò sí bẹ́ẹ̀?
Art ló wà.
Ṣé mo mọ Yomi Àjàó kan bímọ tó lọ GCI.
Yomi Ajao is Government College now, Tanja.
Olúwe
That's GCI.
Ẹ̀tàjà ṣé wọ́n rí lé?
Mi ì mọ̀.
Tani ẹ?
Mi ì rò bẹ́ẹ̀. Mi ì rò bẹ́ẹ̀.
Ṣé Sọjí Àjàó, Yomi Àjàó ṣọ́ relate fọ́ra o?
I don't think so. Because if they were,
Irọ́, àmọ́ mọ́ Rẹ̀mí. Mo mọ Rẹ̀mí. Ẹgbẹ́ lémi ló ń gbé náà. Rẹ́mò.
So Yomi Tanja satellite.
Okay, Yomi nìyẹn. No.
No. I don't think they are related.
Lọ Methodist lesson báyìí.
They are not related. I don't think so.
Torí mo rí pé àwọn méjèèjì ọ̀rẹ́ ní Facebook. Ṣé mo ṣe wò bẹ́ẹ̀?
Ẹ bóyá Sọjí ẹ náà wá sí Methodist.
Ó dà bẹ́ẹ̀, yes.
Possible.
Ó dà ó wá.
Pẹ̀lẹ́.
Ó dà pọ̀ wá o.
What of this guy? Ibo ni Dada Olúṣọlá wà? Àbí?
Dada, ah, ok, Dada tó ń gbé bí Ring Road mo ti mọ̀ Dada wà.
Pèyíṣọlá? Olúsànyà.
Olúsànyà, yes. Ẹ̀gbọ́n yín Kájọlá ṣe. Mi ìrírí omi ìmọ̀. Jọ Jídé fún mi nọ́mbà òkè náà o.
Then kíní náà tẹ̀ wá ń bí Bídèmí Ọ̀nàsànyà.
Nọ́mbà ta ni?
Ó gbé.
Ó gbé òkè.
Bídèmí náà wà ń bí náà. Bídèmí Ọ̀nàsànyà.
Màá send ẹ̀ sí ẹ.
I've
Bídèmí Ọ̀nàsànyà náà wà ń bí.
Bídèmí Ọ̀nàsànyà.
sent you this contact o.
Kí ló rí?
Bídèmí Ọ̀nàsànyà.
Mo ti send contact mi sí ẹ̀sìn.
Òun náà.
All right. Bídèmí Ọ̀nàsànyà ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Òun náà wà Obìnrin táwọn á pè lóbìnrin báyìí. Bídèmí Ọ̀nàsànyà.
Oh, yeah.
Ẹ mo ti rántí, mo ti rántí.
Òun náà wà ń bí. Yeah.
Yeah, I remember his face. I remember his face.
A sì máa ń sọ̀rọ̀ náà. So màá tà at least àwọn bí a ti fẹ́ pé bí 10 báyìí gan already. So
O ti ka 12 rẹ̀ gan.
Náà wà bẹ́ẹ̀.
màá create group.
Ẹ̀yin gangan ní diaspora.
Màá create group to màá create group yẹn. Màá create group yẹn.
Ahmed
Ahmed wà ń bí o, Àlùwàkúdí.
Alùpàkúdí.
Ok, Alùbánkúdí.
Bẹ́ẹ̀ ni, Ahmed náà wà ń bí. So
Kíní náà kọ́ Ṣẹ̀yí Adédèjì kọ́.
Ṣẹ̀yẹ náà ni mo fẹ́ sọ lẹ́ẹ̀kan ẹ̀, Ṣẹ̀yẹ wà ń bí. But Taofik ló máa get
Ó ní bọ̀bọ̀ kan náà tí mo máa ó ní máa bọ̀bọ̀ kan mo máa ń rí mo máa ń rí pẹ̀lú àwọn débọ̀ tó bá wá Nàìjíríà, mi ìrántí orúkọ ẹ̀.
Kọ́dà gbogbo ní nọ́mbà Ṣẹ̀yẹ.
Ṣé ìṣe títí?
Ó dúdú báyìí.
Àbí Jẹ̀bú? Ṣé ìṣe Jẹ̀bú? Àbí títí?
No, guy, come back.
Ok, àbí Jẹ̀bú ni. Ó ní títí mọ̀
Bóyá Jẹ̀bú.
But there's no, but there's this guy tí ṣé tó dà kó máa ń gbá bọ̀ tí kìíní close mọ́ báyìí Débọ̀.
dáadáa.
Tó bá fẹ́ mọ̀ bí Débọ̀ wà around, ṣáà lọ wo Facebook guy náà. I think he lost his brother recently. I saw him posting it on Facebook.
Kí lórúkọ guy yìí o?
Kíní kọ́ nìyẹn, ṣé kì í ṣe Ṣọlá Agbájé ní Nàìjíríà bí?
Ṣọlá Agbájé, exactly. Yes.
Agbájé, yeah.
Ṣọlá Agbájé wà ní Nàìjíríà náà.
Ṣọlá òní. Ẹ Ṣọlá Agbájé, yes, Ṣọlá Agbájé.
Ṣọlá Agbájé.
Yes, Agbájé Olúṣọlá. Àkíní kọ̀, ta ló mọ ibi tí ojú wà?
Ta ni?
Irun ojú.
Irun ojú à débọ̀ mọ́.
Irun ojú.
Ó dàbí pé irun ojú wà ní Greece.
Ìyẹn débọ̀ mọ́ tó wà. Ẹ̀hẹ́n, débọ̀ mọ́ contact ẹ̀.
Greece ló wà.
Yeah, you're right.
Débọ̀ mọ́ contact ẹ̀.
I think I saw him on Debo's page one time like that.
Ah, Olúmídé, ṣó rántí ìgbín?
Yes.
Ìgbín.
Mo rántí.
Ah, hàn pé ìgbín ti wà ní US nísìnyí báyìí.
Ibo.
Ó ti fẹ́ tó 20 years. Ìgbà tí mo ní ìgbín.
Pẹ́ tí mo ti gbúrò ẹ̀ náà.
Ah, ẹni tí bàbá wa ka GS níbí kò lè mọ̀ gbín. Torí àwọn ọmọ ọlọ́fẹ́ ni wọn ìwá class.
Báyìí náà mo sì rántí ẹ̀ dáadáa.
There's this guy.
Adégbọlá Musa.
There's this guy too that I'm looking for, Lekan Bashiru.
Kíní náà kọ̀, Jídé.
Lẹ́kọ̀ọ́ Bashiru.
Mo mà ti ń wá. Mi ò rí. Èmi náà wálé kan Bashiru.
Ó dà Ó dà pé journalist ní l'Ékòó.
Elvis wà náà.
Journalist ni ẹ.
I searched for his name on
Mo wá sí. Òun àtàkì Mahmodu.
On Instagram. Somebody said he's a journalist with
Àtàkì Mahmodu.
Then another person mo tún wà ní Dada Adéyẹmí.
state government or whatever. Ta ló pe yẹn?
Dada Adéyẹmí.
Ah, Bàbá ẹ̀.
Mo mọ dáadáa. Ó wà lórí Facebook náà. Ó wà lórí Facebook.
Bí ló wà. Bí ló wà.
Yeah.
Bí ló wà.
Ó wà lórí Facebook.
Ó pupa díẹ̀ báyìí àbí?
Very gentle.
Ó dúdú. Dúdú ni dàda.
Ó dúdú.
Ó rí lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí.
He's a very gentle guy.
Á ṣe bọ̀ ọdún tí yẹn ṣá.
Yes, Ó wà lórí Facebook. It's always on Facebook.
Ẹ̀ẹ́.
It's 24/7 on Facebook. Yeah.
Màá lọ wá.
Don't worry, when we get all this.
Dẹ̀ta mo tún wá mo máa ń rántí àwọn èèyàn lẹ́kọ̀ọ̀kan.
Akim Amadu. Akim Amadu ńkọ́?
Wálé
Then there's
Akim Amadu.
Akim Amodu, I think he's late o. Èyí kan sọ pé ó late.
Ta ni ẹ?
Akim Amadu. Very small boy báyìí.
Akim Amadu. Mi ò rántí orúkọ yẹn o.
Tọ́ba sọ pé ó di pampers.
Ẹbí bí láṣọ yàrá tá ká bí ni.
Ló wà.
Yes.
I think he's late.
Òun àti Olúmídé jọ wà nínú.
Ẹ̀rọ ọlọ́gbọ́n pàdé mi ọ̀wọ́n ni bọ̀bọ́ yẹn.
Tó ọmọ kékeré ni so tender.
Ọmọ kékeré ni ẹ̀.
Mi ò rántí ẹ o.
Wálé Adétúlà pọ̀.
Ah. Ọ mẹ́ta.
Wálé Adétúlà. Ah, mo máa ń rí Facebook, mo rí Ìbàdàn, mo sì ń wá Ìbàdàn mo máa ń rí.
Ó wà Wálé Adétúlà. Olúmídé. Wálé Adétúlà kọ́lẹ́jọ́ ń pọ̀ṣọ́ sáàmì ni.
Ó ní, ó ní, ó ní.
Ẹ o.
No, ó wà l'Abuja náà.
The last time tí mo rí ìgbà tí mo fẹ́ wed.
Ó wà l'Abuja náà. Òun kọ́ ló ń ṣe immigration ni.
Ó ní manager.
Get immigration. Wálé ló wà ní immigration. Wálé Wẹ̀mímọ́ ló wà ní immigration.
Ọ̀ṣìn. Wálé Ọ̀ṣìn.
Wálé Adéwẹ̀mímọ́ ló wà ní immigration.
Wálé
Adéwẹ̀mímọ́, okay.
Wálé Adétúlà ẹ lè.
Ẹ ti parí ẹ̀ ni.
Ìkan Wálé Adéwẹ̀mímọ́, ìkan Wálé Ọ̀ṣìn.
Hello.
Wálé Ọ̀ṣìn ni ó wà lọ́yọ̀ sámi. Wálé Adéwẹ̀mímọ́ ti lọ sí Àbújá.
The last time tí mo rí Wálé Adétúlà, ó wà ní Ìbàdàn Recreation Center yẹn, òun ní manager wọn bẹ̀ ń gbà yẹn tí mo fẹ́ book bẹ̀ yẹn fún reception mi. Òun ní manager wọn gbà yẹn, ó ti yó, ojú ẹ̀ ti red bíi.
Àwọn èmi náà mọ ọgbà tí máa ń pàdé ẹ̀.
Níbi tennis club yẹn àbí?
Yeah, tennis club, yes.
Ó ti gbé ó ti gbé kinní yẹn fúnra wọn o.
Ta ló sọ pé someone is trying to talk.
Wálé tó wà ní immigration yẹn, Wálé Tọ́ní Street lọ́yọ̀ Sami.
Adéwẹ̀mímọ́ ni.
No. Adéwẹ̀mímọ́ kọ́.
Ọmọ Bọ́lá Ṣeré.
Gbọ́lá Ṣeré, yes, Gbọ́lá Ṣeré.
Wálé Bọ́lá Ṣeré ni òun ló wà ní immigration.
Adéwẹ̀mímọ́ nìyẹn.
Òun ló wà ní immigration.
Wẹ̀mímọ́ nìyẹn.
Ẹ Adéwẹ̀mímọ́.
Kíní náà kọ̀, Bọ́láńlé Jógó Simida.
Ah,
Ó wà ní Germany.
Ah,
mi ì tiẹ̀ gbóòórùn ẹ̀.
US ló wà.
Mi ìgbúrò ẹ̀ àtọ̀.
Ó wà ní Germany.
US ló wà.
No, ṣó ti lọ sí US ní because the last time kíní gan ló jẹ́ kí n mọ̀, there's this lady Ebele Nwodika tó lọ St. Teresa's College.
Ebele girlfriend yẹ.
So ìjọ kan la jọ ń chat ló wá ní Wálé Gbọ́lá ṣe ẹ wá ẹ Jogo sí mo ní Jogo sinmi pọ̀ Jogo sinmi.
Bọ́láńlé Jógúnsinmi. Bọ́láńlé Jógun Sinmi, Bọ́láńlé Jógun Sinmi kọ́ ní bíi
Ẹ̀yin guys iṣẹ́ ti parí ni. Hello.
Hello, Mege.
nephew bàbá Kọ́mọláfẹ́ Kọ́mọláfẹ́ BK.
Bàbá Kọ́mọláfẹ́.
Ẹ yes, ẹ bàbá Kọ́mọláfẹ́ tó ní
Iṣẹ́ ti parí ni.
Wálé Wálé
Yes, Àti
business.
Bọ́láńlé Jógun Sinmi wà
parí.
Olówe.
ní Germany for a long time.
Àti parí o.
Then ó padà sí Nàìjíríà.
Àì parí.
Ó dà ní pé ó ti wà ní US báyìí.
Àwọn ẹ̀ṣẹ̀ ń join ni o.
Olóyè Mege.
Ẹ I knew that nǹkan mọ̀ pé káàdì ló sọ pé ó wà ní Germany.
Àwọn ẹ̀ṣẹ̀ ń join ni o.
Ta ló ṣe join?
Ẹ welcome olóyè Mege o.
That was a long time ago now.
Hello.
Falade.
Òun àti bọ̀bọ́ yìí, bọ̀bọ́ tó gbé Liberty,
Ta ló ṣe join? Ismaila àbí?
Mo ṣe ń join ni o.
Olóyè Mege.
Sanmi Falodo.
Ismaila Falade kọ́ ló sọ̀rọ̀ ẹ̀ ni.
Tó ó rántí Sanmi Falodo yìí.
Èmi náà ni mo ń sọ̀rọ̀ náà.
Olóyè Mege nìyẹn o.
Ah, níbo ló wà?
Ẹ kí olóyè Mege o.
Ṣó ṣe kúrò lórí ríìgì ni?
Alpha mo wà níbi iṣẹ́ ni mo ṣe ṣetán lẹ́nu iṣẹ́ ni.
Ó ga jù.
Oh.
Ẹnjìníà tó mọ̀
Mo wá ní kí n join.
Ọmọ wa ló ń ṣe ni o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Kí n gbọ́ bó ṣe ń lọ o.
Àwọn tó jẹ́wọ́ Nàìjíríà nìyẹn.
Ibrahim Olùkọ̀tún ńkọ́?
Ibrahim Olùkọ̀tún wà lẹ́kọ̀ọ́ ọgbà.
Àmì o.
Ibrahim Olùkọ̀tún wà lórí platform náà.
Wumi. Wumi, bọ̀bọ́ yìí ń kọ́ Ṣẹ́gun Adébánjọ.
Ńkọ́? Amọ́lọ́jà ńkọ́?
Mi ò rí Ṣẹ́gun o tó gbé Ring Road Adéọ̀yọ́, mi ò rí Ṣẹ́gun mọ́ o.
Amọ́lọ́jà ńkọ́? Ta ló gbúrò Amọ́lọ́jà?
Tóun àti Wálé jọ máa ń wà. Wálé Adétúlù.
Àwọn orúkọ tẹ̀ ń dá ìbálẹ̀ ṣe é rántí gan-an.
Amọ́lọ́jà ńkọ́?
Ọmọlọ́jà wà lórí platform náà.
Mi ì tiẹ̀ gbóòrò ẹ̀, mi ì gbúrò ẹ̀ rí.
Àwọn kan wà tó jẹ́ pé èèyàn orí fọ́ ẹ̀, Bọ́láńlé Jogun Sinmi, Sanmi Fáródòyè, Túndé Daniel, Yínká Daniel, tí ó dọpẹ́ sí.
Sọmí.
No,
Ìyá mo ní ẹ ní Poly Ìbàdàn àti rí alert. Rí Poly Ìbàdàn last.
No, wait now. What's Theo Dokpesi doing on the platform? Theo Dokpesi didn't finish in Boys High School now.
Oh, that's true. Ó lọ Methodist.
Yes.
That's true. That's true. That's true.
Yes, now. It's as if Bempo fẹ́ add Seyi Fashugba.
Yeah.
But once they
Yes, ṣe Fásùgbọ̀n parí ní Boys High School.
Ọ̀nà ìgbà least.
Hello, once Ṣé kò yẹ ká admit wọn ni once they attend?
Àti àjọ wọlé pọ̀. Tó máa fẹ́ wá.
No, but in their school, okay, irú tí ó ń sìn tó lọ sí Methodist, tó parí ní Methodist. He's an old student of Methodist. His allegiance will be to that school.
Yeah, just like Deji Olóyèdé. Deji Olóyèdé lọ sí GCI.
Yeah, tó lọ sí government college. Irú IKC, Nwaguma.
Ó dàbí ọ̀rọ̀ Ládọjà. What do you do in that regard?
But no, what they said was that Ladoja finished in IBHS now.
He didn't finish.
No, ó finish ní IBHS o.
He finished.
HS ló lọ ṣe, higher HS ló lọ ṣe.
HS ló lọ ṣe ní Olivet.
HS ló lọ ṣe l'Olivet. But you know the thing is that
Are you sure he finished?
But result wo, kí ló wà lórí result yẹ? Ṣé bóyá ló gbé jáde ní?
I don't
Ìyẹn ò Ìyẹn ò
Ìyẹn gangan ní kókó.
No, it's not about the result.
matter.
You see, the thing is that he can lay claim, he can lay claim to But he's a bona fide old student of Ibadan Boys High School.
Ó ní school start ní Boys High School. Ó ṣe HSC ní Olivet.
Because ó parí, ó ṣe form five tán, kó tó wá lọ ṣe HS.
Ẹ dúró ná, old student yẹn, ah, ó dà ń pé bẹ́ẹ̀ mi ṣe ń view ẹ̀, àwa tá a bẹ̀rẹ̀ JS1, a sì ní culture IBHS àwọn tó join ní SS lọ o.
Definitely. Ìwọ tó jẹ gba ògùn rẹ̀ mí,
Ọlọ́run
Tó join SS kò bá wa ṣe kò bá wa ṣe labour o.
tó jẹ gba ògùn wùtì, tó jẹ gba ògùn rẹ̀ mí, ògùn wùtì.
Ìgbẹ́ ẹ̀jẹ̀.
Kò ṣe labour o.
Ah,
Kò ṣe, kò lé, kò ṣe labour.
Ó tà Akeem.
Tó o ṣe maths Sòkàtúà.
Ẹ̀hẹ́n, ó ṣe sọ́kàtà.
Ẹ ó mọ̀ pé that's why tó bá wo
Orí ẹ pé Sokatua.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Tó bá wo Nwaguma is not kò really associate bẹ́ẹ̀.
He didn't finish.
Kò associate, kò ní kò blend.
Elvis. Yes.
Elvis.
Ó join ní ṣé SS1 kan ló ti join wa ni?
SS1 ní science class ló ti join.
SS1 náà ló join.
Ẹ̀hẹ́n.
SS1.
Then àbúrò ẹ̀ lọ sí grammar school. Ìyẹn tó wà ní tó kúrò ní comprehensive. So, but he's still an old student of Ibadan Boys High School.
JS1, JS yẹn, ah, tí ò bá ṣe JS ní Boys High School, o ò ṣọmọgbà, o mọ nǹkan kan, kí ló ṣe mọ́ o mọ nǹkan.
Many things jẹ́ pé JS ni most before ká tó dé JS3, field yẹn ò sí mọ́.
Kúnlé
Ìgbà táwa dé JS1, a sì play lórí field yẹn náà.
Field yẹn sì function ẹ̀.
No, field yẹn lọ́dà pé JS2 ní field yẹn ti parí o láyé àwọn Maradona.
JS1 yẹn, JS1 yẹn ni mo mọ̀ pé
JS2, JS3.
ẹ tó Mi wọbẹ̀, tó mi ti wọbẹ̀. Ah, kò ṣe JS ní tí
A sì bá àwọn Maradona.
Àwọn bá àwọn Maradona
Soldier.
kí
àwọn Maradona ní
Ìgbà yẹn jọ yẹn kan náà.
lórúkọ báyìí.
Ok, nígbà táwọn JS2 wà bẹ́ẹ̀, àwọn Kẹ́sì sì play bẹ́ẹ̀.
Kí ló forúkọ ẹ̀? Lọ́pọ̀ Saudi yẹn.
Then kí ẹ bọ̀bọ̀ Saudi tó máa ń mẹ́ja yẹn kọ́.
Tó máa mẹ́ja ẹ̀.
Yeah.
Ó ti pẹ́ tí mo ti
Saudi
Ó wà lórí platform.
lọ.
Saudi. Kíní nìyẹn, Kúnlé Akíntẹ́yẹ.
Kúnlé Akíntẹ́yẹ, God bless you.
Yeah, bó ló wà?
Ok, bí ló wà náà bí
Àwọn apẹja.
Bí ló wà ẹ̀.
JSB ló ní kípa bí ngbà yẹn. Òun àti bọ̀bọ̀ Núrù kan tó máa ń gbá shot fún àwọn bí yẹn.
Ó bí ló wà, yes, you are right.
Núrù, ẹ̀gbọ́n Núrù kan báyìí.
Núrù náà wà bẹ́ẹ̀ lóòótọ́ o. Núrù náà wà bẹ́ẹ̀.
Yeah, Núrù yẹn ló máa ń gbá shot àti àtẹlẹ́yìn àtẹlẹ́ ó dà ẹlẹ́yin wà ní London àbí?
Bí bí gbogbo wa jọ wà, yes. Kí lórúkọ lẹ́yìn ìgànnà ní àbí? Wọ́n dà pé London ló wà.
Kí mi morúkọ ẹlẹ́yin. Mo ṣáà mọ̀ pé òun àti KGF kinní kan Agboola Fẹ́mi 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 kan báyìí tó máa ń play, tó náà máa ń lo left yẹn.
Níyì ọmọ Sokas. Ilé àwọn Sokas ló gbé gbà yẹn.
Fẹ́mi náà wà ní UK. Fẹ́mi
Ah, Fẹ́mi wo nìyẹn náà?
Ẹ wo, ó dàárọ̀ o.
something something.
Good night.
Kọ́lọ́ kó sọ wa.
Okay.
Yes o.
Alhaji Falade, à ń kí yín o.
Bàbá, All right. Thank you Very much.
Ládé.
We'll converge very soon.
Okay.
We'll converge very soon.
All right.
I will talk to Taufik tomorrow morning so we can start.
Okay. As soon as possible, so that we can hit the ground running. Come on.
Mukaila.
Mr. Chairman, over.
We need We need to get to the National Association ASAP. Let's say by Tuesday, Wednesday, or after Christmas, so we can start afresh with them for New Year. Abi?
We can send their names to them.
They requesting for our this thing, our officials.
Yes.
Ẹ jẹ́ ká bá Tòkunbọ̀ sọ̀rọ̀.
I will draft something and said to that man I spoke with. But like man low compile Senior Segun mi correct Sunday morning.
Okay. Ṣẹ́gun Adédèjì.
I will Ayọ̀ kiri bí Adédèjì dẹ̀ ni
Ayọ̀dèjì.
Ayọ̀dèjì.
Ayọ̀dèjì Ayọ̀dèjì.
Ayọ̀dèjì.
Mo èmi náà ti bá a sọ̀rọ̀ rí.
I will Good. I'll contact him tomorrow.
Okay. So Let Martin form a ṣé WhatsApp group ní ká lò.
I'll contact him tomorrow. Yeah. Then this WhatsApp group for the diaspora, we have to include
Jẹ́ kó lóun máa ṣe yẹn pẹ̀lú ẹ̀. Since tó yẹ kó PRO should be in charge of the social media.
you Yes, you treasurer should be part of all these groups.
Then he will create probably Facebook as well.
Yes.
Yes, I need the Facebook page. Yeah.
Yes. Yeah, what were very important.
Yes.
Okay, no problem.
Arúgbó.
I can take time much.
Okay. Oh.
Arúgbó, engineer arúgbó.
Bẹ́ẹ̀ sọ o, bẹ́ẹ̀ sọ o, bẹ́ẹ̀ sọ o.
Wọ́n lè kí wọ́n be keep well.
Ẹ tún ti bẹ̀rẹ̀.
Okay o, ẹ wò, ẹ jẹ́ kẹ́mi máa lọ.
Okay, o, good night, everybody.
A máa máa ṣe side chat.
Gbadebo, thank you for your time. Me, I really appreciate your time.
Màá try láti reach out.
Ṣọlá ń kọ̀.
Tó lọ́lá wà lẹ́kọ̀ọ́.
Lọ́lá wà.
Jídé Táíwò.
Gbogbo wa jọ dìbò ni.
À á pè lórí WhatsApp níjọ́ kan, à á pè everybody lórí WhatsApp
Báwo A máa ríra wa very soon.
Okay.
Very soon.
Mi jẹ́ wọ́n pàlè ní 32 votes yẹn, ó rà inú mi dùn gan.
I was surprised when I saw 32.
Okay.
I was very surprised. They just kept
Á kọ
Mo máa send message sí ẹ later.
quiet and they were doing their thing. Okay, no problem.
All right.
What I
Okay. All right.
All right, good night, everybody.
Yeah.
Okay, Gbọ́lábọ̀.
Okay, a máa sọ̀rọ̀ o. Okay, ẹ ṣé.
Yes.
Good job, good job.